Ọlọ́run tó ń ṣọ́ wa láti àná, the 19 of September 2022, Umrah ta polówó pafẹ́ wá ọ̀nà la dé sí Mẹ̀dínà báyìí ní on the 20 of September 2022. Train la wọ̀ o láti Mecca, train la wọ̀, mọ́tò la wá wọ̀ ní ọdún yìí, train la wọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá ní October, November, December, ẹ kó palẹ̀mọ́ Umrah tó tún wà títí di December. Tó bá tún wọnú Ramadan náà, train náà la tún máa máa rà. A ti tọ́ wò báyìí, a rí bó ṣe rí. Wákàtí 2 péré.
Just 2 hours journey instead of 6 hours.
2 hours la lò láti Mecca Láti Jeddah títí dé Medina, wákàtí 2 péré la lò. Gbogbo ẹ̀ tẹ́ fẹ́ wá ní October, November Umrah, December Umrah,
Ali Yusuf International Travels and Tours ní kẹ́ bá wá o.
Ali Yusuf ní kẹ́ bá wá.
Wàláì. Number one. Alhaji Khalid, kí lẹ rí sílé iṣẹ́ Ali Yusuf International Travels and Tours?
Àti rìnrìn àjò ilé Yusuf yìí, iléeṣẹ́ yìí, Ọlọ́run á jẹ́ kó máa lọ sókè sí i. Bí eré bí eré bá ṣe sọ fún wa náà lábá gbogbo àwa tá a dẹ̀ bá wa náà àkábàámọ̀.
Masha Allah.
À ń jẹ àwọn fẹ́ nípa wà lé ní o. Al Yusuf worldwide.
Masha Allah.
Ọba tó ní kí a gbèrò tí Ọlọ́run ní kí èrò wa náà bá tọlọ́run, gbogbo iṣẹ́ tá a fẹ́ lọ ṣe lọ́hùn, Ọlọ́run jẹ́ ká ṣe láṣẹ pé Wọlá pé ìjọ tí iléeṣẹ́ Al Yusuf tán ti ń kóyàn lọ, kò sẹ́ni tó sì, kò sẹ́ni tó kú sọ̀hún.
Àmín.
Gbogbo àwa tá à ń lọ yìí náà ní ojú ilé wa yìí, Ọlọ́run wọ́n jà kú sọ̀hún, àti gbogbo àwọn náà tó tún padà wá bá yín náà, Ọlọ́run wọ́n yẹ kán kú sọ̀hún. Ọlọ́run jẹ́ kán ṣiṣẹ́ wọn láṣẹ. Àárẹ̀ tó wà di pé ẹ máa gbé lọ bíbá, Ọlọ́run máa yẹ kó ṣẹlẹ̀. Ọlọ́run omi ibẹ̀, Ọlọ́run jẹ́ kó bá yín lára. Oúnjẹ ibẹ̀, Ọlọ́run jẹ́ kó bá yín lára. Gbogbo ibi tí wọ́n ti ń ṣiṣẹ́, ìtẹ́ bá tọrọ mbẹ̀ láàyè àṣẹ, Ọlọ́run mọ́sàbà àgbà bẹ́ẹ̀. Gbogbo ohun tẹ ní lé tẹ fílẹ̀ ní, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ fún mi. Èyí tẹ tó fẹ́ lọ tọrọ náà tó ń jẹ́ àlékún oore, Ọlọ́run mọ́sàbà ṣe fún ọ̀gá wa, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ali Yusuf, Alhaji Abdulmajid Ọládélé Muhammadu Yusuf, Ọlọ́run mọ́sàbà tó tì wọ́n. Àwọn ní ẹ́ńjìnì tí gbogbo wa dìrọ̀ mọ́, Ọlọ́run ẹ̀kọ́ náà. La ilaha illallah, wala wala hawla wala quwwata illa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.